Wọ́n máa ń rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé onídàájọ́ ni, tó jẹ́ pé tó bá ṣe nǹkan burúkú yóò fẹ́ pa ọ́ run tàbí yóò fẹ́ dá ọ lẹ́jọ́ débi pé yóò fẹ́ fìyà jẹ ẹ́. Jésù wá jẹ́ oníwà tútù. Jésù ni ó wá máa pàrọwà sí Ọlọ́run pé a ò dẹ̀jọ́, ò rí ikú àtàjíǹde mi ni, ò rí ìyà tí mo jẹ lórí igi àgbélébùú ni rárá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti wá kọ́ ọ̀rọ̀ yín ní àárọ̀ yìí. Olúwa, gbé orúkọ yín ga, a yìn yín lógo. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ là wá lójú o. Àwa tá a sọ̀rọ̀, ẹ fún wa ní òye àti ọgbọ́n láti lè ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yín àti ìgboyà láti sọ ọ́ jáde náà. Àwa tí a ó gbọ́, Olúwa ẹ ràn wá lọ́wọ́ láti ní ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ náà. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A wà ní ìwé Mátíù orí kẹta. Ìwé Mátíù orí kẹta. A ka ẹsẹ̀ 11 lánàá. Ara àlàyé tí a ṣe lánàá òun ni wípé Jésù Kristi, nígbà tí Jòhánù sọ pé Jésù ó bàtísì wa pẹ̀lú ẹ̀mí mímọ́ àti iná, a sọ pé kì í ṣe nǹkan méjì, wípé nǹkan kan ni ẹ̀mí mímọ́ àti iná tí Jòhánù ń tọ́ka sí. Ó ń sọ nípa nǹkan tí ó jẹ́ iṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ayé ẹni tí ó bá ti gbàgbọ́ nínú Kristi. Àbẹ́ mọ̀ pé téèyàn bá ti gbàgbọ́ nínú Kristi, ẹni yẹn ti ní ẹ̀mí mímọ́ ni. Bẹ́ẹ̀ ni, a lè má fojú rí torí ẹ̀mí ni, àbí? Kò sí ẹ̀mí ò ṣeé fojú rí. Nítorí náà wípé a sọ pé ẹni yẹn ti ní ẹ̀mí mímọ́ kò ń ṣe nǹkan tó jẹ́ pé a kàn wò pé ṣé eléyìí pẹ̀lú ìwà tó ń hù yìí náà, ẹ̀mí mímọ́ báwo? Rárá o. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ ni. Iṣẹ́ ẹ̀mí wà nínú àtúnbí, àfi téèyàn bá tí ì dàtúnbí lókù. Bíbélì sọ fún wa, ó ní pé èyí tí a bí nípa ti ara, ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí, ó sọ pé ti ẹ̀mí ni. Ó ń sọ nípa wípé bí wọ́n ṣe kọ́kọ́ bí ènìyàn, bí èèyàn ṣe wà nínú ayé yìí, ṣùgbọ́n nígbà tí èèyàn jẹ́ àtúnbí nínú Kristi, ó ń sọ fún wa wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni. Ó ń sọ wípé tí òun bá ṣe kí a bá fi omi àti ẹ̀mí bí ènìyàn, wípé ènìyàn ò lè wọ ìjọba Ọlọ́run. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi, ó ti ní ẹ̀mí mímọ́. Iṣẹ́ ẹ̀mí mímọ́ nínú ayé wa ó ní láti sọ wá di ọ̀tun. Nítorí náà ẹ̀mí tó ń sọ ní dọ̀tun ni. Níwájú Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ò ń ṣe ẹnìkan náà mọ́. Kò ń ṣe ẹni tó jẹ́ wípé Ọlọ́run ò fojú wò wá tá a bá ti gbàgbọ́ nínú rẹ̀ gẹ́gẹ́ bí ìgbà wípé àwa ni a jẹ́ ẹlẹ́ṣẹ̀ kan rí tá a wá dáríjìn. Rárá. Ojú tọ́lọ́run fi ń wò wá ó ní wípé a jẹ́ ènìyàn ọ̀tun pátápátá, kò ń ṣe ẹnìkan náà. Bíbélì sọ pé ẹni tó bá wà nínú Kristi ó di ẹ̀dá titun, ó di ẹ̀dá titun. Ìyẹn ni wípé kò ń ṣe ẹnìkan náà mọ́. Lóòótọ́ ojú nípa ti ara, kò ń ṣe wípé bóyá ẹni yẹn ó yàtọ̀ nípa ti ara. Ìyẹn ni pé kò ń ṣe pé ẹni yẹn kúrú tẹ́lẹ̀ yóò wá ga sí tàbí ó pupa tẹ́lẹ̀ yóò wá funfun báyìí. Rárá. Nínú ẹ̀mí ni gbogbo nǹkan tá à ń sọ yìí. Bíbélì sọ fún wa pé ẹ̀mí ni Ọlọ́run, wípé ẹni tó bá ń sìn ò lè ṣàìlè má sìn ní ẹ̀mí àti ní òtítọ́. Nítorí náà nǹkan tá à ń sọ, gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn òtítọ́ nípa ti ẹ̀mí ni, kò ń ṣe àwọn nǹkan téèyàn lè fojú rí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé àwọn tó bá jẹ́ wípé wọ́n jẹ́ bí aláìgbàgbọ́, àwọn tó máa ń rìn tàbí tó máa ń wo nǹkan pẹ̀lú ojú ti ara ní gbogbo ìgbà ni. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò ní nítumọ̀ sí wọn, kò sì ní dàbí òtítọ́ nítorí pé wọ́n ń ronú nípa ti ara ni. Ṣùgbọ́n ẹ̀mí lọ́lọ́run, nípa ti ẹ̀mí lèèyàn máa ń sin Ọlọ́run. Ẹ jẹ́ ká wá wo gbólóhùn mìíràn tí Jòhánù tí ó ṣe àmẹ́nubà rẹ̀ ní ẹsẹ̀ 12 báyìí. Ẹ já wo ẹsẹ̀, máa ka ẹsẹ̀ 11 àti 12 papọ̀. Ìyẹn ni ìwé Mátíù orí kẹta. Ó ní lóòótọ́ lè èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé. Ó ní yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Ẹni tí àtẹ rẹ̀ ń bẹ lé ọwọ́ rẹ̀, yóò sì gbá ilẹ̀ ìpakà rẹ̀ mọ́ tótó, yóò sì kó àlìkámà rẹ̀ sínú abà, ṣùgbọ́n ìyàngbò ni yóò fi iná àjóòkú sun. Àní bí báyìí ó ti sọ nípa iṣẹ́ ìsọnidọ̀tun tí Jésù Kristi ń ṣe nígbà tó sọ nípa ẹ̀mí mímọ́ àti iná. Ó wá tẹ̀síwájú láti máa sọ nǹkan mìíràn nípa Jésù Kristi. Nǹkan mìíràn tí ó ń sọ nípa Jésù Kristi ni ó ń sọ̀rọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí onídàájọ́.
Nípasẹ̀ ẹni tí a ó fi dájọ́ ṣèdájọ́ ayé yìí. Ṣé mọ̀ pé ìdájọ́ ayé yìí ó ní í ṣe pẹ̀lú ìhà téèyàn bá kọ sí Kristi àti ìhìn rere rẹ̀? Nǹkan tọ́lọ́run ó fi ṣèdájọ́ ayé yìí gangan nìyẹn. Ìhà wo lèèyàn kọ sí Kristi àti ìhìn rere rẹ̀? Màá sọ nípa rẹ̀, ṣùgbọ́n ìdí ẹ̀ tá fi pé Kristi ní onídàájọ́ lélẹ̀. Ṣé mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá sọ̀rọ̀ nípa Kristi, a máa ń wo Kristi gẹ́gẹ́ bí aláàánú, olóore ọ̀fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó fà á tí ẹnìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń ròyìn pé bóyá ìwà Kristi yàtọ̀ sí ìwà Ọlọ́run. Wọ́n máa ń rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé onídàájọ́ ni, tó jẹ́ pé tó bá ṣe nǹkan burúkú yóò fẹ́ pa ọ́ run tàbí yóò fẹ́ dá ọ lẹ́jọ́ débi pé yóò fẹ́ fìyà jẹ. Jésù wá jẹ́ oníwà tútù. Jésù ni ó wà máa pàrọwà sí Ọlọ́run pé a ò dẹ̀jọ́, ò rí ikú àtàjíǹde mi ni, ò rí ìyà tí mo jẹ lórí igi àgbélébùú ni. Rárá, kò rí bẹ́ẹ̀ rárá. Jésù ò ní ìhùwàsí tó yàtọ̀ sí tọlọ́run. Bíbélì sọ fún wa, ó ní pé òun ni àwòrán pàápàá Ọlọ́run. Ìyẹn ni wípé nínú èdè Gẹ̀ẹ́sì ó pè ní express image of God. Àwòrán pàápàá Ọlọ́run túmọ̀ sí wípé tá a bá ní ìbéèrè kan tàbí nǹkan kan tá a fẹ́ mọ̀ nípa Ọlọ́run, a nílò láti máa wò káàkiri tàbí láti máa ronú wípé báwo lọ́lọ́run tiẹ̀ lè ṣe rí ná, báwo lọ́lọ́run tiẹ̀ ṣe máa ń hùwà ná, tọ́lọ́run bá jẹ́ èèyàn kí tiẹ̀ ni yóò ṣe, irú oúnjẹ wo ni yóò máa jẹ, irú oorun wo ni yóò máa sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A nílò láti béèrè bí Ọlọ́run ó ṣe rí tó bá jẹ́ èèyàn. Bí Ọlọ́run ó ṣe rí tó bá jẹ́ èèyàn, òun náà ló ti ṣe nínú Kristi yẹn, nípa wípé ó wá, ó tọ̀ wá wá nínú ẹni tá à ń pè ní Kristi. Nítorí náà gbogbo nǹkan tá a lè rí nípa, tá a lè mọ̀ nípa Ọlọ́run ńlá rí nínú Kristi ni. Àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, òun la ṣàkíyèsí nínú Kristi yẹn. Nítorí náà tí a bá rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó máa ń dájọ́, Kristi náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Jésù tiẹ̀ sọ, ó ní pé gbogbo nǹkan tóun rí bàbá òun tó ń ṣe ńlò náà ń ṣe. Nítorí náà ìhùwàsí Jésù àti ìhùwàsí Ọlọ́run bàbá kò sí ìyàtọ̀ láàrin méjèèjì. Nítorí pé Ọlọ́run jẹ́ onídàájọ́, ọ̀kan nínú àwọn nǹkan tá a kọ́kọ́ fi hàn wá nínú Bíbélì nípa ẹni tọ́lọ́run jẹ́, òun ni wípé ó máa ń dájọ́ o. Bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ pé oríṣiríṣi nǹkan ni Bíbélì sọ fún wa nípa Ọlọ́run, pàápàá jùlọ láti inú ìwé Genesis. Àti inú ìwé Genesis ló ti bẹ̀rẹ̀ sí sọ nípa àwọn nǹkan tó yẹ ká ṣàkíyèsí tàbí àwọn nǹkan tá a lè mọ̀ tàbí àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun. Nǹkan kìíní tí Bíbélì kọ́kọ́ sọ nípa Ọlọ́run òun ni wípé ẹlẹ́dàá ni. Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ẹlẹ́dàá ni. Nítorí náà tí a bá tiẹ̀ ka ẹsẹ̀ mìíràn nínú Bíbélì mọ́, tí wọ́n bá sọ wípé kí ló mọ̀ nípa Ọlọ́run, nǹkan kìíní tó yẹ ká kọ́kọ́ sọ ni pé ẹni tó mọ ẹni, òun ló dá ohun gbogbo, wípé ẹlẹ́dàá ni. Látètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Tá a bá wá ka Bíbélì síwájú, a rí wípé òun náà lẹni tó ń fúnni ní ìyè. Tá a bá dé inú ìwé Genesis orí 2, Bíbélì sọ pé Ọlọ́run mí ẹ̀mí ìyè sí wọn nú, nítorí náà òun ló ń fúnni ní ìyè. Tá a bá tẹ̀síwájú, tá a bá dé ọgbà Édẹ́nì ní inú ìwé Genesis orí 3, a ó rí i pé Ọlọ́run ló pèsè gbogbo nǹkan tí Ádámù àti Éfà tí wọ́n nílò tó sì fi inú ọgbà yẹn sínú ọgbà yẹn. Nítorí náà Bíbélì fi Ọlọ́run hàn gẹ́gẹ́ bí ẹni tó máa ń pèsè nǹkan. Ká tó parí ìtàn yẹn ní ìwé Genesis orí 3 ńlá ti rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ń ṣèdájọ́. Nítorí pé nígbà tí wọ́n ṣẹ̀, kí Ọlọ́run ṣe? Ọlọ́run dájọ́ gbogbo ènìyàn tó kópa, gbogbo ẹnì kọ̀ọ̀kan tó kópa nínú ẹ̀ṣẹ̀ yẹn lọ́lọ́run ṣèdájọ́ fún. Ìyẹn ló ń sọ fún wa wípé lóòótọ́ aláàánú ni, lóòótọ́ olóore ọ̀fẹ́ ni, ṣùgbọ́n onídàájọ́ òdodo náà ni. Nítorí náà Ọlọ́run ó ṣèdájọ́. A sì rí i pé Jésù tá à ń sọ yìí, tó jẹ́ wípé nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tá à ń gbé yẹ̀wò, òun ló lajú afọ́jú, òun ló jí òkú dìde, òun ló fi àánú hàn. Òun ni àwọn àpọ́sítélì náà nú àwọn ẹ̀písítélì wọn ni wọ́n kọ nípa ẹ̀, ní wọ́n kọ nípa oore ọ̀fẹ́ tó mú wá sáyé, oore ọ̀fẹ́ Kristi. Nígbà tá a dénú ìwé ìfihàn, ṣé ó sọ, ṣé ò sọ fún wa, Jésù yẹn náà ló farahàn Jòhánù, ló ń sọ wípé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ti rí. Nítorí náà Jésù jẹ́ onídàájọ́ òdodo. Onídàájọ́ òdodo ní nǹkan tí Jòhánù sọ ní ẹsẹ̀ 12 yẹn tó sọ pé ẹni tí àtẹ rẹ̀ ń bẹ lé ọwọ́ rẹ̀ Yóò sì gba ilẹ̀ ìpakà rẹ̀ mọ́ tótó, yóò sì kó àlìkámà rẹ̀ sínú abà, ṣùgbọ́n ìyàngbò ni ó fi iná àjò òkú sun. Iná àjò òkú tó ń sọ yẹn ó yàtọ̀ sí èyí tó sọ ní ẹsẹ̀ 11, torí pé ó sọ nípa ẹ̀mí mímọ́ àti iná. Iná àjò òkú yìí ó ń sọ nípa kíni? Ó ń sọ nípa ìdájọ́ ni. Ìdájọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Jésù sọ nípa ìdájọ́ ẹ̀ṣẹ̀, ìdájọ́ fún ẹlẹ́ṣẹ̀, ló sọ nípa iná. Nítorí náà iná àjò òkú yẹn ó ń sọ nípa ìdájọ́. Mo fẹ́ ká mọ̀ pé Jésù Kristi onídàájọ́ náà ni. Nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a tọ́ka sí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ó sọ pé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. A ó rí nǹkan méjì níbẹ̀ yẹn, a ó rí ègbé, a sì rí ìyè àìnípẹ̀kun. Nítorí náà ègbé yẹn ó ní í ṣe pẹ̀lú ìdájọ́ fún ẹ̀ṣẹ̀. Oríṣiríṣi ìdájọ́ méjì ló wà. Torí pé tá a bá ń ka Bíbélì ńgbà míì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun, a ó rí àwọn ọ̀rọ̀ nípa ìdájọ́ tó jẹ́ pé àwọn ìgbà míì wà tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú onígbàgbọ́, tó jẹ́ pé ìdájọ́ aláìgbàgbọ́ ni ìyẹn wà. Ìmíì wà tó jẹ́ pé ìdájọ́ onígbàgbọ́ lórí iṣẹ́ tá a ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Bọ́lọ́run ó ṣe ṣe ẹ̀san fún wa, ìdájọ́ náà ni. Ṣùgbọ́n kò ń ṣe ọ̀rọ̀ nípa ìtẹ́ Kristi, ìtẹ́ ìdájọ́ Kristi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe àwọn nǹkan tá à ń sọ lẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n mo kàn fẹ́ ká mọ̀ yẹn ni wípé kò ń ṣe gbogbo ìdájọ́ ló ní í ṣe pẹ̀lú wípé èèyàn ò gbàgbọ́ nínú Kristi, pé èèyàn jẹ́ ẹlẹ́ṣẹ̀. Kò ń ṣe gbogbo ìdájọ́ ló ní í ṣe pẹ̀lú ẹ̀. Tá a bá sì wò láti bẹ̀rẹ̀, a ó rí i pé nǹkan tó fa ìdájọ́ Ọlọ́run fún Ádámù àti Éfà, nǹkan tó sì ń fa ìdájọ́ yẹn títí di ìsìn náà nìyẹn. Ǹjẹ́ mọ̀ nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ wọn gangan? Nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ wọn ò ní wípé wọ́n lọ jẹ èso igi ìmọ̀ rere àti búburú, àbí? Ṣùgbọ́n nínú àkọsílẹ̀ yẹn kò sí ibì kankan tó sọ fún wa wípé wọ́n jẹ nínú èso igi ìyè. Nítorí pé wọ́n ní àǹfààní láti yan igi tí wọ́n ó jẹ èso rẹ̀, torí pé igi méjì péré la dárúkọ níbẹ̀ nínú ọgbà yẹn. A dárúkọ igi ìyè, a sì dárúkọ igi èso ìmọ̀ rere àti búburú. Nítorí náà bí wọ́n ṣe jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú, kí ló fi hàn wá wípé wọn ò jẹ nínú èso igi ìyè nìyẹn? Nígbà tí a tiẹ̀ lé wọn jáde, ara nǹkan tọ́lọ́run sọ nìyẹn ní pé kí wọ́n má bàa fi ọwọ́ kan èso igi ìyè. Tó yẹ pé wọ́n ti jẹ ń bẹ̀ ni Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀. Wọn ò tí ì jẹ nǹkan tí wọ́n jẹ nínú ẹ̀, ò ní èso igi ìmọ̀ rere àti búburú. Ìdí ẹ̀ ni wípé ìtàn yẹn ó dàbí àpẹẹrẹ, ó dàbí nǹkan tá a fi ṣàkàwé náà ni wípé torí tó bá yẹ pé wọ́n ti jẹ nínú èso igi ìyè, tí wọ́n tún wá jẹ èso igi ìmọ̀ rere àti búburú, yóò ní àwọn àlàyé kan tó jẹ́ pé yóò fẹ́ dàrú. Ṣùgbọ́n bí Bíbélì ò ṣe sọ fún wa wípé wọ́n jẹ nínú èso igi ìyè yẹn, ó fi hàn wá wípé wọ́n ní àǹfààní láti mú ìkan nínú bóyá wọ́n ó tẹ̀lé nǹkan tí Ọlọ́run sọ, ìyẹn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, tàbí wọn ò ní bìkítà fún nǹkan tí Ọlọ́run sọ. Kí ni igi ìyè yẹn báyìí? Ṣé ẹ mọ̀ pé Jésù ní igi ìyè yẹn? Àkóńṣe nǹkan tí mo dédé fàyọ látòrí. Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6, ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, àti ìyè. Ó ní pé kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò sí nípasẹ̀ mi. Ó sọ nípa ìyè. Ó ní bí bàbá ṣe ní ìyè nínú rẹ̀ ló ṣe fún ọmọ náà láti ní ìyè nínú rẹ̀. Bíbélì sọ fún wa, ó ní pé nínú rẹ̀ ni ìyè wà. Ó ní ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé. Nítorí náà tá a bá sọ yí pé ìyè ó ní í ṣe pẹ̀lú Kristi, inú rẹ̀ ni ìyè wà, òun ló ń fúnni ní ìyè. Nítorí náà bí wọn ò ṣe jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú yẹn, kí ni nǹkan tí wọ́n ṣe o? Wọ́n kọ ìyè sílẹ̀, wọ́n wá lọ gba ìdàkejì ìyè. Kí ni ìdàkejì ìyè? Ikú. Ìdí ẹ̀ nìyẹn tọ́lọ́run fi ṣe ìdájọ́ fún wọn tó ní í ṣe pẹ̀lú ikú. Tọ́lọ́run sì sọ fún wọn pé ọjọ́ tó o bá jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú yẹn, ọjọ́ yẹn ni ìwọ yóò kú. A ó rí i pé ìhùwàsí wípé wọn ò jẹ nínú èso igi ìyè, wọn ò tẹ́wọ́ gba ìyè, kí ni nǹkan tó mú wá? Ó mú ikú wá. Ikú túmọ̀ sí kí ìpínyà pẹ̀lú Ọlọ́run. Ìpínyà ayérayé là ń pè ní ọ̀run àpáàdì. Nítorí náà nǹkan tó sì mú àwọn ènìyàn lónìí náà sì nìyẹn. Ẹ̀ pé Bíbélì sọ fún wa, ó ní pé èyí sì ni ìdájọ́ Wípé ìmọ́lẹ̀ wá sínú ayé, ṣùgbọ́n àwọn ènìyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Òkùnkùn ní ohunkóhun tó bá ti tako ìyìn rere Kristi, ìyẹn ní òkùnkùn. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé nǹkan tí Jòhánù ń sọ yín báyìí, ó ń sọ nípa Jésù gẹ́gẹ́ bí onídàájọ́. Nítorí pé ìyìn rere Kristi, ìhà téèyàn kọ sí ìyìn rere Kristi, òun lọ́lọ́run ó fi ṣèdájọ́ ayé. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.